Bàbá, ẹ̀hún ó pẹ́ díẹ̀ tí mo ti ń dúró sórùn bí ìdè yìí. Mo wá wò pé bóyá kí ẹ tiẹ̀ kọ́kọ́ yọjú sí mi ná, kémi àti yín sọ ohun tí a fẹ́ sọ. Tí n bá dẹ̀ ti lọ, kẹ́ ẹ máa wá já ewé yín. Bàbá, ẹ má bínú, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ lẹ́sà. Ẹ̀yin tí ẹni tó júwe bí fún mi náà, ó ti ṣàlàyé, ó ní tí n bá ti débi pé ẹnì sọ̀rọ̀, kí n fogún ogún, kí n fọgọ̀ wọ́gbọ̀n, kí n fi gbogbo ẹ̀wé ra wọn, ẹnì fún mi lésì. Ṣùgbọ́n gbogbo ẹ̀wé, ó ní tí n bá ti débi kí n sọ ohun tí mo bá wá. Bàbá, ohun tí bá wá ní wípé ẹ̀hún ṣe rí ọ̀rọ̀. Mo fẹ́ sọ̀ṣọ́ tí.
Ọwọ́ rẹ̀ dà?
Ẹnìkan ló tẹ̀ ju ẹ̀rọ.
Èyí wá wẹ́rẹ́ wọ́n wọ́n pé wọ́n tó wà wàrà wọ́n wọ́n ògbìn kan. Olórí bá ti bẹ̀rẹ̀ bá ní ẹ̀gbìn kankan. Adébáfún àtẹ́mọ́lẹ́bí ojú ọmọ ajíbọ̀ owó jẹ́ bí agogo bí ọba náà ló kò ṣẹ̀ṣẹ̀ báyìí ní mọ́wọ́. Ọjọ́ àkèrè tùbọ̀ bá ta lẹ́ ń ta níjọ́ náà lẹ́yìn ọ̀rọ̀ alákejì. Ọ̀gárà ṣàṣà, ẹyẹ ọ̀làgàrà ṣàṣà.
Ẹ bàbá, ẹ pẹ̀lẹ́ sá. Ẹ bá tẹ̀ ṣe kọ́kọ́ débi yẹn kọ́kọ́ yà mí lẹ́nu lọ, mi ìrírí ẹ̀ rí ẹ mi wá já.
Kí ẹni tó torí ẹ̀tọ́ mi wá?
Ẹ ṣe ẹ bàbá, ẹ wò, ẹ nǹkan ò lọ déédéé ní nǹkan ọ̀rọ̀ gbọ́ àti jẹ àti mu ó nágbára díẹ̀, bí ká jẹ tànà ká má jẹ tàárọ̀ yìí. Mo wá wò pé ah, ṣé mi ní lẹ́sẹ̀ síta báyìí.
Ọ̀kárí. Sórí kó tó dọ́dọ̀ mi láwọn ọmọlẹ̀ ti sọ fún mi pé àjòjì gòdògbò kan ń bọ̀, wọ́n lálejò ń bọ̀.
Èmi ni.
Gbogbo tí ń ṣẹlẹ̀ sí ọ pátá lèmi sì ti rí.
Ẹ ṣe.
Ogun ìdílé ìyá ni ọlọ́sopọ̀ mọ́tílé bàbá tí ń dọ̀ láàmú.
Báwo náà ṣe mọ́ra wọn?
Àwò ọmọ pé ní tá à ń sọ òṣòro mú wọn ti mú wọn. Èwo á ní tó fẹ́ ṣe báyìí àti pé iṣẹ́ wo lọ yàn láàyò?
Ẹ ṣe. Ah, ẹ wò bàbá, ẹ ó gbó àtọ̀ yín bí tẹ̀ dé yẹn o, ṣó ti yé yín? Ṣe rí iṣẹ́ Olúwa ni mò ń bá káàkiri. Mo wá wò pé ah, àwọn èèyàn ń ṣiṣẹ́ Olúwa yìí, wọ́n ń gbòòrò. Mo wá kíyèsí pé ah, kéèyàn tó lè ṣiṣẹ́ Olúwa yìí gbòòrò, ó yẹ kéèyàn fi nǹkan díẹ̀ sí ní abẹ́ kí èmi náà wá lè di ńlá níbi iṣẹ́ Olúwa káriwo máa sọ ni mo wá wò tí ń bá wá.
Ọ̀kárì, ọ̀kárì. Àwọn tí wọ́n máa ń ní ṣọ́ọ̀ṣì térò pọ̀ mbẹ́ ọmọ nǹkan kan ni.
Bẹ́ẹ̀ ni bàbá, bẹ́ẹ̀ ẹ ẹ
Díẹ̀ nú wọn ló lóòótọ́. Bẹ́ẹ̀ ni orídẹ́rẹ́ òfòànà bí oko wá nǹkan jẹ ọmọ ẹ̀.
Odídẹrẹ́ òfòkó wa nǹkan jẹ́ wọ́n mọ́.
Bẹ́ẹ̀ ni kálukú ò ní ṣàlàyé ọgbọ́n tí wọ́n dá fún ọ bí wọ́n ṣe ṣe rèé.
Àfi kí mi ẹ ṣé bàbá, ẹ ṣé
Èmi náà ó lò tí ọ o. Níwọ̀n bá àgbà tó wọn bá ṣe tán àti ṣe tí ń bá ní o ṣe ọ̀nà ẹ̀rọ là.
bàbá, gbogbo ohun tẹ́ bá ní kí n ṣe ni màá ṣe.
Bọ́ ọ bá ti ń rí báyìí lọ́mọ tú, bọ́ ọ bá ti ń rí lọ́mọ dè, torí bẹ́yẹn bá rí bẹ́ẹ̀ wà náà tú, kò rí kankan.
Bẹ́ẹ̀ni.
Bẹ́yẹn bá sì rí tí ọ̀bá náà dé, kò rí kankan.
Bẹ́ẹ̀ni bàbá, bẹ́ẹ̀ni.
Ọmọ rí, ọmọ tú, ó sì máa dé.
Àmín, àmín, àmín.
Bọ́rọ̀ bá rí báyìí, àdọ̀gbọ́n táwọn bàbá wa máa dá ni, àmọ́ yóò ná lówó díẹ̀.
Ẹ bàbá, ẹ wo ibi tẹ́ bọ́rọ̀ dé yẹn máa le díẹ̀. Ẹ wo tí n bá lówó díẹ̀ lọ́wọ́ mi tó ní wá bí mi ní wá bàbá.
Orin wo làwa kọ́ sí gbẹ̀dú báyìí?
Àbí kẹ́ ẹ gbà mí, àgbàtàn láàgbọ́lẹ̀, àgbàtàn láàgbọ́lẹ̀. Bàbá, ẹ̀yin ẹ ṣe gbà mí náà, ẹ wá rí mi wo bí ràn ẹ jẹ́ kékeré.
Ìlérí ló ń ṣe yìí o. Ọgbọ́n ìlérí ló ń ṣe yìí.
Bàbá, má
Wọ́n ṣe fún ọ.
jọ yín lójú.
Ọ̀dà èmi ò ṣe fún ọ.
Ẹ ṣé.
Egbògi kan bẹ táwọn bàbá wa máa ń lò jọ̀hún lèmi ìbọn sí.
Ẹ ṣé.
Ọ wà wá àyín lọ́tùnla. Àmọ́ tí n bá ti ṣe fún ọ tán tó jò, tó o bá kọ̀ tó o mú lérí rẹ̀ ṣẹ, èmi tí mo dáná ni wọ́n bomi pa.
Mo lè sí ìwé bàbá. Ẹ wọ ẹ̀yìn ti sẹ́gbẹ́ kan.
Ọ̀dà
Ẹ mú bàbá, ẹ má bínú. Ẹ ní màá máa lọ.
ẹ bọ́ bá dọ̀tún la padà wá.
Ẹ wo, ó má lè díẹ̀ o. Ṣé rí àtàtì lọ, àtàtì wá lọ́tún là kò sí ìtì mọ̀ lẹ́yìn ibi tí mo ti wá bá yín.
Pé bọ́ ọ bá débi tó ti wá bá mi ọmọ náà lé rẹ̀.
Ẹ mo mọ̀nà lé.
Ẹ ṣe òsì rẹ̀ dà.
Ẹsẹ̀ òsì, ẹsẹ̀ òsì.
Ìyá ẹ wọ bàtẹ, wọ bàtà ẹ, wọ bàtẹ, bàtà. Gbẹ́sẹ̀ òsì òkè, ọ̀yá dẹ̀ mọ́lẹ̀. Ajá ìsìn tí ò bóde.
Sí òní rọrùn fún mi tó tágbàlagbà fi jẹ́ wà lẹ́nu bí n bá dúró tí ó ṣe ṣe kó mú mi.
Ilẹ̀kùn sí. Báńgbóúnjẹ alẹ́ mi.
Iná
Nítọ̀yìnrìnrìn jáko.
Oòrùn.
Àtẹ̀pá ìlẹ̀kẹ̀ wọjà.
Bí mọ̀nàmọ́ná bá kọ.
Iná ní sọ.
Ẹ̀yin ìyá. Abẹ́ran tẹ̀ǹtà.
Bẹ́ẹ̀ ni màmá, ẹ jọ iye kí iye, any amount tẹ bá máa ta gbogbo tẹ kó dání yẹn fún wa, a ti ṣetán láti sanwó.
Ẹ wo, ọmọ alájẹ ńlá ni wàá bẹ́ẹ̀ tí ń wò wá ọlọ́ọ̀, kò sí ẹ̀ta ní ká kó wá ní kó kalẹ̀ gba bẹ́ẹ̀ sí kalẹ̀ blọ́gọ̀ ọlọ́.
Ṣó dẹ̀ dá yín lójú pé iye tá a bá pè fún yín lẹ máa sanwó ẹ̀?
For sure, bẹ́ẹ̀ ni ó wà lẹ́nà.
Èèlò gan lẹ fẹ́ gbà? Èèlò lẹ fẹ́ gbà?
Ṣé nǹkan tá a gbé sọ́wọ́ ilẹ̀ fẹ́ rà?
Bẹ́ẹ̀ni.
Ó dá yín lójú pé ẹ lè ra nǹkan tá à ń ta?
Why not?
Ẹ wo, kò sí àwọn oníbàárà wa kankan tó jẹ́ wípé a jọ ń dúnàádúrà tí ìṣe kó ti mọ nǹkan tí a fi ń ṣe ọjà wa tá ń tà.
Ẹ àwọn wa ti mọ o.
Nǹkan ọmọkùnrin yín ni.
Nǹkan ọmọkùnrin wa.
Bẹ́ẹ̀ ni, kọ́ wa dúró lákọ̀ bí ọkùnrin. Ọgbọ́n ojú rẹ̀ dà, sọ pé ojú ikún kì í kú òlóko ẹ̀pà.
Ojú ikún kì í kúrò lóko ẹ̀pà.
Ojú onídẹ̀rẹ́ ò kú òlóko ìwà nǹkan jẹ́.
Ojú odídẹrẹ́ kì í kúrò lóko wá nǹkan jẹ.
Ànàmú tọ̀gà.
Ànàmú ni tọ̀gà.
Aṣọ aláṣọ ńlọgà dàbúrà.
Aṣọ aláṣọ lọ̀gá dàbóra.
Ọ̀yà fọwọ́ méjèèjì rẹ bọ́ ojú rẹ báyìí. Kí ló rí?
Bàbá, Ojú mi mọ́lẹ̀ sí o, mo wá rí àwọn nǹkan funfun funfun.
Bó ṣe máa rí nù, wọ́n wá kàṣẹ tó fi máa bá a sọ̀rọ̀. Ọ̀yà lánàá. Àgádágodo ayé ọ̀la pátí ẹrù rẹ̀ òun làgìdí ẹsẹ̀ lọ́ba arẹ́bìnrin bá wọlé rẹ nítorí rọ òkú lóhùn kànàkànà. Má pa o, má pa, má pa o, ọ̀ gbọ́dọ̀ pọ̀. Ẹ jó sọlẹ̀ sódò òkun rẹ̀.
Mo ti kọjá, mo ti kọjá.
Rájú ojú lára.
Mo ti dúró.
Sórí bó o ṣe rí mọ́ o, àṣẹ ni mo gbé síkùn rẹ o. Ntọ́ ọba rí lọ́ọ́ fàṣẹ bá sọ̀rọ̀. Bí a bá ti gbé sòrò wá, ìwọ máa fàṣẹ bá sọ̀rọ̀ pé ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, yóò ṣe rí náà nù.
Mo ti gbọ́, mo ti gbọ́.
Ọgbọ́n yóò jẹ fún ọ, yóò gbà fún ọ, má jiyàn láfáwọdá.
Àṣẹ bàbá, àṣẹ.
Ọjọ́ àkèrèjùpọ̀ bàtà lẹ́ ń pa ńjọ́ náà ní rọ̀rùn alákejì.
Bẹ́ẹ̀ni,
Bí mo ṣe ṣe gbogbo ọ̀fọ́ yìí, bọ́ ọba tí ń fojú rẹ rí lọ́ọ́ máa fi tàṣẹ ẹkàn dé ló sì máa tú. Torí tá a bá fojú rí làádé làátú.
bẹ́ẹ̀ni.
Ọgbọ́n. Òṣùkálà òrùlù àgbà. Ngbà ọ̀yà gbèrò ṣe rẹ́gí. Gbé ọwà náà. Bó ṣe wà yìí, ọ wà gbé lérí, ọ bẹ̀rẹ̀ sí ní máa polówó ẹ̀kọ́ bí ẹ ṣe polówó rẹ̀, ọ̀yà bẹ̀rẹ̀ sí ní ṣe ọ̀tà ọ̀yà ọ̀kárẹ̀ máa polówó.
Ẹ jẹ́rán ẹ̀kọ́, ẹ tún kọ́ wò, ẹ fẹ́ kọjọ́ bẹ̀. Ẹ fọkàn jẹ mọ́ínmọ́ín, ẹlẹ́kọ̀ọ́ dé o, ẹrẹ́fẹ́ fi túlẹ̀ o. Ó wúwo sí lórí mi.
Ọ̀yà polówó díẹ̀ sí.
Ẹ fẹ́ kọ́ tún kọ́ wò, ẹ jẹ́rán ẹ̀kọ́.
Ó tó ọ̀yà sọ̀rọ̀ ọba ìkórè. Bàbá bó ṣe jẹ́ nù. Orí bó ti mọ̀ sí ó pàṣẹ bàbá. Bẹ́ẹ̀ ó ṣe máa bù ọ́ ní ṣọ́ọ̀ṣì tó bá dá lẹ́nu. Wọ́n máa wá lọ́tùn, wọ́n máa wá lọ́sí, òkìkí ìrí ọkẹ́ gbòòrò.
Àmì àṣẹ.
Wá wò ó, wọ́n gbé fìtílà kan fún wọn. Gbogbo ẹ̀kọ́ tó ń wò yìí, ẹ̀mí rẹ̀ ni ó jẹ tán.
Ṣé mo lè rà kára sí?
Ò gbọ́dọ̀ dánwò, ò gbọ́dọ̀ fi jaka, ò gbọ́dọ̀ fi jọbẹ̀, ò gbọ́dọ̀ fi jẹ mọ́mọ́. Àbá ọ̀gbọ́ bó ṣe á wà yìí, bọ́ ọ bá ti tẹ̀lé sí fìtílà báyìí, ọ jẹ kọ̀ọ̀kan. Tó o bá ti parí ẹ̀, ọ paná. Tó o bá ti jẹ kọ̀ọ̀kan, ó tún tẹ̀lé sí fìtílà títí títí tẹ́ ẹ parí ẹ̀ bó ṣe wà yìí. Bọ́ ọ bá ti wá jẹ tán, ṣèkìtì lè wá bo ṣúgà.
Ẹ má bínú bàbá, ṣé ní wákàtí wákàtí ni mo.
Irọ́ ọwọ́ kẹtọ́ bẹ̀rẹ̀ báyìí náà ló gbúdọ̀ parí ẹ̀, ojú tó bá rò wọ̀ ní fọlẹ́. Ọ̀yá gbèrò. Gbèrò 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 gbèrò. Bẹ̀rẹ̀ sí ní máa polówó ẹ̀kọ́ kankan.
Ẹlẹ́kọ̀ọ́ dé o, ẹlẹ́kọ̀ọ́ ìtúlẹ̀ o, ẹbẹ̀ kọ́ jẹ mọ́ínmọ́ín o, ẹbẹ̀ kọ́ jọbẹ̀, ẹbẹ̀ kọ́ jẹja, ó ṣeé ṣe.
Bàbá mi bọ̀, Jésù mi ń bọ̀ láti ròyìn rẹ̀ káyé. Ẹ jẹ́ kí gbogbo ayé kó fọkàn rẹ̀ balẹ̀. Jésù mi ò dẹ̀ padà bọ̀, ó ń bọ̀. Jésù mi ò ń bọ̀, Olùgbàlà ń bọ̀ láti wá kó àwọn àyànfẹ́. Nígbà tí ó bá dé, yóò bá èmi àti rẹ̀ láti jọba pọ̀ lọ́run. Àlàáfíà fún ìyá wa.
Ẹ pẹ̀lẹ́ sà.
Àlàáfíà.
Ẹ pẹ̀lẹ́ sà. Ẹ kú iṣẹ́ Olúwa sà.
Olúwa.
Ẹ pẹ̀lẹ́.
Màmá, ẹ̀yin fẹ́ fún mi lówó. Mi ò tọrọ owó. Olúwa ló rán mi sí yín. Ọ̀rọ̀ Ọlọ́run sọ wípé bí ayé àti ọ̀run bá kọjá lọ, kékeré nínú ọ̀rọ̀ mi kì yóò lọ láìṣẹ. Nípa àrọ̀ àwọn ọmọ yín méjì tẹ́ bí. Olúwa ní kẹ́ ẹ ní ìgbélé ọlọ́jọ́ 7 pẹ̀lú ẹ̀yin àti àwọn ọmọ yín.
Kí ibi tí ń bọ̀ níwájú yìí kó má bàa ṣẹlẹ̀ sí yín. Bẹ́ẹ̀ ni. Àti wípé àwọn ọmọ yín méjèèjì yẹn, ẹ bá wọn sọ̀rọ̀, ẹnikẹ́ni tó bá lóyún nínú wọn kí ó má ṣiṣẹ́ o, nítorí pé ó ní ewu.
Alàgbà, mo jẹ́rìí àwọn ọmọ mi. Wọn ní wọn tiẹ̀ lè ṣeré, wọn ò ń ṣe onírìn ìyà, wọn ò ń ṣe orin ìkùnrin. Ṣé wàá rè tẹ́ sọ yẹn pé ká ṣègbélé, tí má ti dé ṣọ́ọ̀bù nsìn, máa sọ fún wọn. Alẹ́ yìí la máa ti bẹ̀rẹ̀ ìgbélé ọjọ́ 7 yẹn. Ẹ gbà, mú dúpẹ́.
Ẹ fi owó yín sọ́wọ́, Olúwa ló rán mi sí àlàáfíà nìkan ni.
Ẹ wá alàgbà, ẹ jọ̀ọ́, ṣé mo lè gba nọ́mbà yín?
Nọ́mbà yẹn ni 0905796
Ok. Ah, ní sùúrù, kọ̀ǹpútà ló ń pè nọ́mbà fún mi. Mo ń gbọ́.
0028.
Hello ọkọ mi.
Hello ma.
Báwo ni olówó orí mi? Nǹkan tí mo fẹ́ sọ fún ẹ ni pé o máa ní láti wálé lénìí lénìí.
But mọ́mì, mo béèrè owó tí mo béèrè lọ́wọ́ yín kan.
Oh, ìwọ àtọwọ́ ṣá, kò ní ìdí kí n sẹ́ǹdẹ̀, òun bọ̀ nílé, ńgbà tó bá délé máa fún ẹ. Ẹ̀hẹ́n, o máa ní láti wálé torí èmi àti ẹ àti èkejì ẹ a ní ìgbélé ọjọ́ 7, àádẹ́gbàwẹ̀ fún àǹfààní ara yín ni. So o máa wálé lẹ́nìí, kò sí bá ṣe máa ṣe sí, o gbúdọ̀ wálé.
Mo máa ṣe nínú school.
Ha ha, ọkọ mi ò ní dààmú o, ò ní ṣìṣe ò, ṣàánú mi o. In tí ò bá pọ̀ ìbàjẹ́ o, ẹ ju méjì lọ o. Then kò tún gbọ́kàn sí i jọ torí Ọlọ́run, tó bá yẹ gẹ̀rẹ̀ tó bá sé mọ́ ẹ lọ́wọ́ pé o lóyún, má ṣẹ́yún o. Ọkọ mi, má ṣẹ́yún o, ó léwu o.
Mo ti gbọ́ mà.
Tó bá ṣàyíra o, kì í ṣọmọ kékeré, má ṣẹ́yún, o ti gbọ́? Ṣọwárì tó sọ pé o máa ṣe ìgbélé, o máa gbàwé, o máa ṣe yẹn, make sure pé o ṣe ní skúlù jọ tó rọ Ọlọ́run, ṣàánú mi o, o ti gbọ́?
Mo ti gbọ́ mà.
Ó dá ọkọ mi, ó ṣoríire o. All right.
Mọ́mí, kí ló wá sọ?
Ẹ ó lóun láǹfààní àti wálé, èmi àti ìwọ á ṣe ìgbélé yẹn. Ṣé nǹkan tí mo sọ yé ẹ?
Mọ́mí, ẹ̀yin náà mọ̀. Ẹ̀yin náà mọ̀ pé dancer ni mí náà, máa travel lọ́la. Báwo mo ṣe máa gbàwẹ̀ ẹ̀fọ́ ni?
Rúnà ṣọ́n fi jó ìṣe ẹ ṣá? Ṣé etí ẹ ò láwọ gbọ́ nǹkan tí mo sọ fún ẹ? Wo tó bá jó lélẹ̀ ìwà jó ń gbà mí, àjọ máa ṣègbélé yẹn, àdẹjọ máa gbàwẹ̀.
Mọ́mí, àwọn kò sí nǹkan tó máa ṣe wá, mò ń travel lọ́la.
Kò sí nǹkan tó máa ṣe, tó bá ti ń lọ kájọ máa lọ, kí n sọ aṣọ èmi àti ẹ pọ̀ kó máa ó ló tọ́ ni kájọ máa lọ.
Mọ́mí o.
O ò serious.
Níbi tá a dé yìí, mo fẹ́ ká ẹ dúró déédéé, mo fẹ́ ká ẹ jẹ́ ká dúró dáadáa.
Ìsàlá o, ìsàlá o.
Brother, ẹ fún wa ní àdúrà ká bẹ̀rẹ̀ ètò tòní gẹ́gẹ́ bá a ṣe máa ń bẹ̀rẹ̀.
Ní orúkọ Jésù.
Àmín.
Ní orúkọ ńlá ti Kristi.
Àmín.
Ẹ̀yin ni Alpha àti Omega wa.
Oh yes.
Bàbá, bá a ṣe fẹ́ kúrò lílẹ̀ fọ́lọ̀ wa bí Instagram.
Capital yes. Bẹ́ẹ̀ni.
Yes, ìsàlá o.
Bí ẹ ṣe ń tẹ̀lé wa lọ yẹn, bàbá o, ẹ máa fọ́lọ̀ wa lọ. Gbogbo àwọn ará àdúgbò yìí tí a fẹ́ bá sọ̀rọ̀ Olúwa, gbogbo ọlọ́kà agídí nu wọn, bàbá, ẹ sán wọn ní fọnù kí agídí wọn fún. Àwọn ẹlẹ́tí kunkun, bàbá, ẹ sán wọn nígbà tí wọ́n yà láti gbọ́rọ̀. Jésù Kristi Olúwa ni mo pray. Ẹ gba àdúrà.
Jésù Olúwa wa.
Àmín. Àmín ní orúkọ Jésù.
Wàyí o, gbogbo ará àdúgbò yìí kẹ́ ẹ máa gbọ́ o. Wàyí o,
No, no, no.
Àwa máa lọ nínú agbami ètò.
We now go into the program.
Ẹ wà máa polongo.
You Proclaim Jesus Christ.
Fún gbogbo ará àdúgbò yìí.
The people in this community.
Wípé ní ìrọ̀lẹ́ òní.
That in this evening.
A gbé ìsọjí àgbàyanu kan kalẹ̀.
We bring out for you a great revival.
Nínú primary school ń bẹ yẹn.
In the primary school that is.
Gbogbo ìdè lọ́lọ́run mi fẹ́ já dànù.
As my pastor said, understand it.
Gbogbo òkè ìṣòro Olúwa máa sọ ní pẹ̀tẹ́lẹ̀.
All of your problems be solved.
Ẹ wo mi wò.
Look at me.
Ẹ̀yin ará àdúgbò.
You people in this community.
Ẹ má wo àwọn tó tẹ̀lé mi o.
Don't look at my congregation.
Ẹ má wo bí wọ́n ṣe múra.
Don't look at their dressing.
Ẹ má wo èyí tó wọ kọ́ńtẹ̀.
Don't look at their.
Ẹ má wo èyí tó wọ aṣọ tó ṣó.
Don't look at their soya.
Ẹ wá ń bì tó máa fún yín yẹn.
Look at the umbrella where I go give you.
Ohun tó wà bẹ́ẹ̀ ni kẹ́ ẹ wò.
Hey, use care two care what.
Máa wo eyín yẹn o.
And inside it, look at what is inside it.
Wọnú ẹ lọ.
Read it very well.
Ẹ má bá wa rìn inú ẹ̀mí.
Read it very well.
Ẹ wo, ẹ má bẹ̀rù.
Don't be scared.
Ẹ máa bọ̀ nínú ọgbà iléèwé yẹn.
Come to the primary school.
Ìwà tú dànù.
Those are those In this evening.
Ní ìrọ̀lẹ́ òní. Ẹ wo bí, ẹ má sọ̀sẹ̀.
Look here, look here, as my pastor says.
Ẹ wo bá a ti ń polongo Olúwa yìí.
Proclaim Jesus Christ.
Ẹ fún mi ní orin àgbàyanu kan láti fi kí Ọlọ́run ọba.
Ẹ wọ studio.
A máa wá wọ ẹ o.
Ẹ wọ Jésù wo
Ó yẹ má bá mi ká lọ. Ó yẹ má bá mi ká lọ.
Ó ti yé mi, senior pastor. Ok, ẹ ti dé meeting tẹ́ ń lọ sà. All right. Ẹ àwa náà wà ní àyíká church. Ọ̀dà ọ̀dà, ẹ má pẹ́. Ẹ̀yin senior pastor ló pè mí, wọ́n láwọn ti fẹ́ dé meeting tí àwọn ń lọ tó ti yé. Ẹ jọ̀ọ́ o, mo fẹ́ pè wá sí àkíyèsí kan ni o. Ẹ Sister Mary, ẹ jọ̀ọ́, ọmọ ìlú wo ni yín náà?
Àyà mi tiẹ̀ ti já. Ọ̀tọ̀ nìkan tí mo rò pé ẹ fẹ́ béèrè. Sẹ́lù mi náà lẹ wá ń pọ́n. Ọmọ Òṣogbo ni mí.
Òṣogbo, Òṣogbo lọ́sùn State. Ẹ jọ̀ọ́ sister, ọmọ ìlú wo lẹ́yìn?
Ìjẹ̀ṣà ni mí.
Iléṣà lọ́sùn náà ni o. Iléṣà lẹ́yìn náà ti wá o. Ìjẹ̀ṣà ní èrè ní èrè. A ti mọ̀ pé àjẹkúta mọ̀ ni àwọn ń tiwọn, ṣebí ilẹ̀ Yíbò lẹ́yìn tiwa. Ẹ dákun, gbogbo àwa tá a jòkó ń bì báyìí, àbí kí n sọ pé ẹ̀yin ta ni wọ́n fi Bluetooth send wá láti ìlú wọn wá bí, àbí sender, àbórí WhatsApp nọ́mbà send yín síbí ni? Ẹ jọ̀ọ́, ṣé bí wọ́n sọ pé ẹ ìgbàgbọ́ láìsówó, ìgbàgbọ́ yẹpẹrẹ ni o, ìgbàgbọ́ yẹpẹrẹ ni. À ẹ wò ó, gbogbo wa náà la mọ̀ program tá a ṣe parí ní ṣọ́ọ̀ṣì yìí. Ṣé mo pariwo owó wọlé o? Èmi wá jókòó, mo wá à ó tiẹ̀ dá. Èmi ti mọ̀ pé lẹ́ǹsì ojú tọ̀dọ̀ tí yín cu lẹ́ǹsì ni, ó gbúdọ̀ rí gbogbo owó nǹkan pátápátá. Àmọ́ ẹ wá mọ èrò ọkàn tèmi. Ìgbà tó jẹ́ pàwọ́ mẹ́rin ni, ẹ sì jẹ́ ká bẹ́ sí mẹ́rin. Owó ìjọ Ọlọ́run nígbà tí èso owó báǹkì ṣé báwọn èèyàn náà dá. Irú ẹ̀yin tẹ́ wá láti ilé sánísìn, eléyìí tó bá tọ́ sí yín ààfo, tó bá wù yín kẹ́ lọ dá sọ́ọ̀sì lẹ̀, bá àgbà sọ́ọ̀bù kẹ́ fi dá sọ́ọ̀sì lẹ̀ lọ́dọ̀ yìí, ẹ̀yà panu akọ̀kọ̀ the ministry of clinical command lọ́dọ̀ tí yín. Ẹ̀yin Iléṣà, ìwọ ọmọ Yíbò, àwọn náà bọ̀ ìgbà mìíràn náà fi ń gbàyàn lórí ẹni tó bá fẹ́ ṣubú rẹ̀ ń fàṣẹ iṣẹ́ ìyanu ni. Kí wọ́n ní ó lè kókó mẹ́. Ẹ jẹ́ káwa gbowó sá lọ, àmọ́ àlè tí ì pín báyìí. Àkọ́kọ́ lọ fara sí síbi kan náà, bóyá bí hòtẹ́ẹ̀lì kan, bí ọ̀sẹ̀ kan, èmi pẹ̀lú yín jọ wà bẹ́ẹ̀, tájọ wà, tájọ máa só ti yé yín ká tó wá bẹ́ owó.
Ẹ kúkú mọ̀ pé gbogbo owó tá à ń sọ nípa yìí, ìkáwọ́ mi ló wà. Èmi mò ń gbowó òjọ, kò sí wàhálà ní problem rárá, ká tètè gbé lọ bí tápá máa gbé lọ.
Ẹ wo gbogbo ètò ìsọ Yorùbá èmi lára mu. Ṣé ká sáré wọlé, ká gbó jáde, ká pín bí a ṣe fẹ́ pín, kí n tètè mọ̀ kó tó fẹ́ fowó ṣe?
Sórí a lè sáré pín báyìí. Sẹ́yìn gbọ́ sísítà, nǹkan tá a ṣe ni pé tá a bá ti gbé owó àkọ́kọ́ kò ní agbègbè yìí ná, àwọn àǹbì kan fún bí ọ̀sẹ̀ kan. Ẹ tí pásítọ̀ bá ti wo owó tó bá ti sún kán sunkún sí Jésù lọ́rùn, ṣé owó tá à ń pa náà nínú ṣọ́ọ̀ṣì ẹjọ́, ṣé Jésù la fẹ́ kówó fún? Ṣé Jésù fẹ́ jẹ ṣàwámà?
Junior pastor, ṣé mọ̀ kó lè nìkan tẹ́ ń kọ́ wa ìṣá? Ṣé ẹ mọ̀?
Ẹjọ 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 sísítà, Ìgbà tẹ́ ti lo ápù yẹrin ni mo ti mọ̀ pé ẹ̀ dájú sá. Tẹ̀sẹ̀ níbi sálísà mọ́tò. Àwọn èmi ní èmi kọ́ yín lólè, mo dá yín lójú yín ni. Owó ṣé owó ẹ̀jọ̀, owó ṣọ́ọ̀ṣì, owó òjọ, ṣé ó jẹ́ owó èèyàn kan ni? Tá bá gbé lọ, tá bá gbé lọ, ṣé bó ní kálukú ló mọ̀ bí. Hello sir. Yes sir. Sir. Irọ́ àgbọ̀wọ́ kankan sá lọ sá. Ẹ mo ti gbọ́. Ẹ jọ ẹ dúró ẹ báwo ni senior pastor tí wọ́n ṣe mọ nǹkan tá à ń sọ lórí ìjòkó wípé ẹ àwa fẹ́ gbé owó òjọ sálọ. Mo ní à wọ́n ní gbogbo nǹkan tí oníkálukú sọ, ta ló ń ṣe Snapchat nínú yín? Kọ́mọ́ jẹ́ pé ti fi fóònù sí Snapchat ẹ ní pásítọ̀ ní gbogbo ẹ̀.
Àfìgbà tẹ́ ẹ kó bá mi po pásítọ̀ torí Ọlọ́run. Ṣé ẹ sì mọ̀ pé mò ń sọ fún yín ká ẹ mọ̀ jẹ́ àṣẹ bẹ́ẹ̀ o, mò ń wí fún yín o, àgbà tẹ́ ẹ kó bá mi ó ti dá o.
Bó lọ̀rọ̀ ẹ̀yin Yorùbá ṣe rí báyìí torí Ọlọ́run. Èmi pẹ̀lú yín lájọ fẹ́ pílánì kúkú nísìn, kúkú sì fẹ́ bu wa lọ́wọ́, ó sì di pé kẹyìn lọ́rùn èmi nìkan.
Ẹ gbà mí. Ẹ dúró sáwọn ọmọ yìí ò pọ́ǹpù pọ́ǹpù. Ẹ mọ̀ pé àwọn òṣìṣẹ́ làwọn ọmọ yìí ṣá. Ṣé kìí ṣe pé ó wọ wèrè? Àwọn ọmọ tí ń yọ ọgbọ́n mu lóòótọ́ o. Tọ́pẹ́! Tọ́pẹ́!
Sáà, mo ti wọ́n sà.
Lọ́nà kí nǹkan tó ṣe ṣé tí ń dùn ẹ́ ni?
Ọ̀gá, mo wà ní mo wà náà ẹ̀yìn ní fóònù.
Lọ́wọ́ yẹ kó wà nú gbóni. Kí nǹkan tó ṣe ẹ́? Ṣé mo ní kó pọ́ǹpù?
Kèsì ẹ̀bí mi sa, pọ́ńpì machine ló ti ní pọ́ọ̀tù àti ìjẹta, kẹsà máa wo òní gẹ́gẹ́ mo sọ̀rọ̀ kẹsà wá sọ fún yín, ọ̀gá ìjọba bìí sá.
Pọ́ǹpù máa sì tilẹ̀ ti tèmi. Ó ní fọ́ọ̀dù láti jẹ́ta. Tó o rántí láti sọ fún mi, orí ẹ̀ ti dàrú.
Ọ̀gá, ọ̀gá, wàhálà ti dé o. Atẹ́gùn ló lé mi jáde nínú ilé ńsìn. Kí tiẹ̀ ṣàtẹ́gùn àfi bí ìjì. Ẹ̀rù gan bè mí gan, mo sáré jáde nínú ilé mi.
Ìjì ń lé mi.
Nínú ilé.
Ọ̀yá tẹ̀lé lọ. Ẹ lọ léjì ẹ jáde. Ẹ lọ léjì ẹ lọ léjì ẹ. Yẹ. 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 Àlùjọ dúró. Yẹ mo gbé ọ yẹ. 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 Ọ̀nà ọ̀nà.
Kí ni ẹ sà?
Kọ́kọ́rọ́ mọ́tò.
Kọ́kọ́rọ́ mọ́tò sọ mi. Kí lẹ pè, kí lẹ pè sá?
Kọ́kọ́rọ́ mọ́tò tí ju ẹni.
Mi rí kí ni.
Mọ́tò. Yóò lọ láti wọ́n sí.
Etí mi.
Kí mọ́tò mi dà?
Òun ló wà lọ́wọ́ yín yẹn sà.
Yé yé yé. Aṣọ mi dà.
Ọ̀gá, Kí ló ṣẹlẹ̀?
Aṣọ mi dà.
Ọ̀gá, ta ló wọṣọ Aṣọ mi dà.
Ta ló dé ìbú yín? Ẹ
Yé.
Alágbára ní àrá òwe yá dúdà.
Òbí.
Àmì Jésù.
Ẹ̀yin ọmọdé wọ̀nyí, ṣé inú ilé ilẹ̀ sọ pé àlùjọ ló ti ń dààmú yín?
Bẹ́ẹ̀ inú ilé ni o. Pásítọ̀ mi dé. Pastor has come.
Kẹ́ ẹ máa gbọ́ o. Oh God! Olúwa ò ṣe. Thank you, baba. Ṣe.
Thank you, Father.
Agbára yẹn ti wá.
Hey, you don come. You don come.
Ẹ wo idiot ẹ̀mí òkùnkùn tó gbélé.
Well done.
Ó wá lọ dúró sí ẹnu ọ̀nà, ó ṣọwọ́ báyìí.
Well done.
Ó ń wá ẹni torí ẹ̀ òpè tó máa gbá lójú. Ó ń wá ẹni tó fẹ́ gbé ṣulé. Ó ń wá ẹni tó fẹ́ gbé lulẹ̀. Ó ń wá ẹni tó fẹ́ ṣe níṣekúṣe. Àwa wà nígbàbẹ̀ wọlé mọ́, ẹ lọ ti géètì ńlá yìí.
Go close the gate. Close the gate.
Ẹ ti pa.
Yes.
Àgbàbẹ̀ wọlé mọ́.
Close am.
Ẹ ó ti lọ dúró de wà bẹ́ẹ̀. Ẹ̀yin ò lè rí. Ó dúró de wà bẹ́ẹ̀, ó ń wá ẹni tó fẹ́ gbá lójú. Ó ń wá ẹni tó fẹ́ rọ̀ lápá rọ̀ lẹ́sẹ̀.
Yes, it's a slapping. It's a slapping.
Tẹ bá gbọ́, 100 years e no go happen.
Yes.
Ṣebí ọ̀nà wà nísàlẹ̀ mẹ́.
Yes.
Géètì kékeré ibẹ̀ la máa gbà wọlé. Kóun dúró pa sẹ́nu ọ̀nà ńlá bí kó gọ síbẹ̀, ibẹ̀ nínú Ọlọ́run ti máa bá.
My pastor.
Mo mọ̀ pé kí n tó wọnú ilé, a ti sápò mbẹ̀, a ti wọnú kọ̀rọ̀ kan, I will command him, a tún jáde síta. Olúwa o! Orí mi gbẹ́rọ, mo fẹ́ gbà bí wọlé.
Don't do that. Don't do that.
Alábàárà bí àrà o, ajá wà lọ́nà o. Wọ́n lẹ́nu kan kì í yẹ mọ́lẹ́mì àárí ẹ̀. Bẹ́ẹ̀ ni màá rí ẹ̀ wọ́kẹ̀. Níbo ló wà? Yọjú sí mi, yọjú sí mi tí ó jẹ́ ọ̀rọ̀ àtọ́jú bá ti wá fojú kan ara yìí, ẹwà ojú bàjẹ́. Yọjú sí mi kó fọ́ ẹ. Ṣé wọn náà rè? Ìwọ rè? Ó ju yín lọ. Wo bí wá gbọ́, ó ti ṣe rìn, mo sọ̀rọ̀ kọ́kọ́ tó dé. Mo ní bí o jẹ ọ̀rọ̀ àti ojú bọ́bá ti fojú kọra, ẹwà ojú bàjẹ́. Ó mọ̀ mí lónìí, òbí ó bọ́ sọ́wọ́ o, iná máa jó ẹ o. Wo bí mo wá fi iná jó ẹ nì. Agbára tó ń gbénu yóò ju agbára tó ń gbénu tiẹ̀ lọ. À jóná òkè, ìwọ ló ń jó fún ọ lóde ọ̀run, àbí ìwọ là ń jọ nu enígbé níbi tó ti wá? Màá dá ẹ padà, màá fi iná jó ẹ. Wo bí ó mọ̀ mí lónìí, ó kàgbà kó ó mọ̀ mí lónìí, ó bọ́ wá. Ó mọ̀ mí lónìí, ó bọ́ sọ́wọ́. Ó mọ̀ mí lónìí, iná jó ẹ. Ó mọ̀ mí lónìí, ó destroy. Bóyá máa jẹ́ nìyẹn. Tó bá mọ̀ wọn rẹ tó fẹ́ wà destroyed. Ó yá wúrà. Òǹkẹ́ àbò rẹ́rìn, òǹkẹ́ àbò rẹ́rìn. Òkè o fẹ́ stubborn àbí bọ́lá kíyèsí ẹni.
Pastor.
Ogun ìdí ogun ojúkojú. Bẹ́ẹ̀ ni. Ah, tó bá ń gbọ́dọ̀ ní ìjà ńlá là ó fò níjà. Ìjà ńlá là ó fò níjà.
Great fight.
Àtàgbára Olúwa, àtàgbára ẹ̀mí òkùnkùn, ìjà ńlá là ó fò níjà. Jáde mọ̀ pé wẹ́yìn agbára ẹ̀mí òkùnkùn ẹ máa parun.
Oh yes.
Ṣé wọn kẹ́ máa parun? Tó bá gbọ́dọ̀ ní kóńdó kan kùmọ̀ kan, kóńdó kan kùmọ̀ kan, ẹni bá jẹ̀bá Jésù wo kóńdó kan kùmọ̀ kan. I will destroy you. Bẹ́ẹ̀ kẹsẹ̀ ni ẹ gbàdá ní fún mi. Ogun yẹn dogun face to face. Ogun yẹn dogun blow to blow. Ìgbà tú ìgbàrún. Wọ́n bí eré ni bàbá dénú aṣọ àwọ̀dù yìí. Ẹ tún gbà iná dání. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, wo bí wojú mi dáadáa. Wo bí kí n tó gbaṣẹ́ Olúwa mo wà ń gbòòrò tẹ́lẹ̀. Èmi àti gbogbo àwọn boys àjọ ń lo tamáàkì ni. Kí ló wá fẹ́ gbére tí mi ò ní tó ní bá mi bẹ̀? Wojú mi dáadáa. Ẹ̀ṣẹ̀ tó bá bá ẹ̀ṣẹ̀ Jésù ni o. Ẹ̀ṣẹ̀ tó bá bá ẹ̀ṣẹ̀ Ọlọ́run ni o. Ṣé o fà gbóyè ni? Ṣé mi fẹ́ kọ́ àbí mi fẹ́ lówó? Gbóná kò sí tí mo fẹ́ nu méjì láti sàkání ẹ̀. Wo bí bá tẹ̀lé àfẹ́ lówó ká sọ pé owó la fi ń lo ilé ayé. Ṣé ọwọ́ tẹ̀lé máa fi wá gbowó? Mo mọ̀ mo máa bá Ọlọ́run mi sọ̀rọ̀ tó bá fún mi lówó ìwọ́kẹ̀. Àbòfàgbówó wo bí wo bí wo bí wo bí ṣé o rẹ̀ tó ń wo kólóbó kólóbó yìí tó bá ba ẹ̀tẹ́ ta? Ta ló fẹ́ kú? Ta ló fẹ́ kú? Yé yé ah ah, ó ti mú mi lọ́rùn o. Ara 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 ọrùn mi ló mú yẹn o. Ó ti mú mi lọ́rùn o. Ó ti mú mi lọ́rùn o. Ẹ
Pásítọ̀ ẹ̀dùn ẹ̀mí yín.
Ó máa pa mí o. Ó ti fẹ́ pa mí o.
Ẹ má yẹ kó gbẹ̀mí Má tún ẹ̀dẹ̀ mi yín o.
Ó ti bá lórí ẹ̀mí o.
Ẹ̀mí ní ṣe pàtàkì. Ẹ̀mí ṣe pàtàkì. Ẹ̀mí ṣe pàtàkì.
Ah, sorry, boss.
Bàbá wèrè gan ni ọ̀gbẹ́ni tó ní ẹ̀mí lóhùn yìí.
Ìgbẹ́ náà ni olówó fún yín lò lẹ́nu báyìí torí Ọlọ́run.
Ó ní agbára.
Ẹ Ẹ
Jẹ́ bá yín jó. Jẹ́ bá yín jó.
Ẹ jó wọn lẹ́nu ẹnu.
Jẹ́ ń jó wọn lẹ́nu.
Àbí ìyá oníyà, ẹ pẹ̀lẹ́, ẹ bá wọn jó dáadáa.
Ẹ jọ sọ̀rọ̀ lọ sẹ́rí ẹ̀mí nǹkan ṣe ní ẹ̀mí gbé òun pé ẹ̀mí sọ pé kò ná pásítọ̀ ni mo ti wò pé wèrè ni ọ́. Ẹ̀mí tí ò sọ fún ọ pé kó lọ ṣàlẹ́jì Anthony Joshua àbí Mayweather tó wáyé mélòó lára pásítọ̀ tó ẹsẹ̀ ẹyọ kan gbì káwọn lẹ́yìn yọ ní ìsìnkí láwọn fi ṣe báyìí.
Ó ṣe dà. Kí ló ṣe bọ́ ń gbọ́ nígbà tó sọ pé ẹ̀mí ni kò ń gbà pásítọ̀, ṣé ó yẹ kó sí wa láàrin?
Irọ́ kí n jẹ ẹ̀mí mú.
Yẹn náà kọ tiẹ̀ ní iṣu tí bẹ́ẹ̀ pé lórí burúkú náà ẹlẹ́mìí ọ̀hún náà kò rówó kó gbé fún pásítọ̀, ó ṣe wá ṣe pé ìṣẹ̀lú gbé wá fún pásítọ̀.
Ó gbà.
Ẹlẹ́rìí ní gbogbo ọ̀nà bá ti ṣe báyìí kọ́ máa fara mọ́. Ẹ fara mọ́. Ẹ bá ṣe bí ló ṣe mọ́ tara yín.
Ẹ bá wọn fi, ẹ bá wọn, ó ti ta bẹ́ẹ̀.
Ẹ̀mí tí wọ́n pé bóyá kan bá yín wá nǹkan tó bá gbóná.
Ọ̀gá, bóyá bíi tíì.
Kan tó wá fi búrẹ́dì sí àbí kan tó dín yín sí, kan dín yín.
Bọ́ọ̀kì àti àdúgbò tiẹ̀ búrẹ́dì ẹ̀ kó jẹ́ tó bá lẹ̀ o.
Sọ́ọ̀tì kẹ wá jẹ tán bẹ́ẹ̀ kẹ́ ẹ̀ kàn rí bíi bíà kan kẹ́ ẹ̀ wá gbé lé. Ẹ̀gbọ́n aplom bí ẹ̀ Ó ti yé mi, ó ti yé mi ẹ̀ ní kúrì.
Ara ti yá.
Kí ló ṣẹlẹ̀ gan? Bí wọn àṣírí àbúrò mi wà ní débi o.
Kí ló dé?
Mi mọ̀ nǹkan tó ṣe é.
Ah, ǹgbọ́n kí ló mú ọ? Ah. Kí ló mú ọ tó ọkàn sunkún ni? Kí ló dé?
Sọ̀rọ̀ náà. Àwọn ló ṣàwárà mọ́ mi ò sì nílé.
Ọ wá sọ ohun tó ṣe é.
Bẹ́ẹ̀ ṣe wú mi. Mo ti lóyún oṣù 3.
Oyún?
Ẹyin Ṣọlá ló ṣáà lóyún.
Bó bá wá lóyún tó wá kéré ni. Ó kúkú kéré.
Ṣọlá kọ́ ló lóyún.
Ta ló wá lóyún?
Àwọn mẹ́ta kan ló fi lọ gbé mi. Nínú àwọn mẹ́ta yẹn, èèyàn kan lórí mi rẹ́pù nínú wọn. Bó ṣe gbóhùn ọlọ́pàá báyìí, gbogbo wọn ṣe sá lọ ní àtìgbà yẹn mi ò fẹ́ ní tó lóyún mi.
Nǹkan lélẹ́yìí o. Ìyá yín ò gbọ́ náà ni.
Wọ́n máa gbọ́ náà ní torí oyún inú ẹ̀ ò lè ṣẹ. Ò lè ṣẹ.
Tèmi bá mi
Nǹkan tó sì wà ń bá bẹ̀ mọ́ mi pé wọ́n ti sọ fún wa nígbà yẹn pé kó má ṣẹ́yún. Wọ́n ti kìlọ̀ fún wa lọ́jọ́ yẹn.
Omi ò gbọ́dọ̀ gbọ́.
Níbo ló wá ń lọ ń sìn? Kí ló máa ń ṣe sí báyìí?
Yóò fi ilẹ̀ náà ni màmá yóò gbọ́. Kò sí tá a fẹ́ ṣe sí. Nígbà tí wàá rọ mi lérí bí ẹni pé kíní. Wò ó, màmá yóò gbọ́ sí, kò sí tá a ṣe.
Nígbà náà.
Hey, babe.
Oh, Kunle.
Yes.
Do you know what I love most about you?
What?
Ó sọ wípé you be there for me.
Mm?
Which you are.
Thanks.
Ó yẹ tó máa ń sọ̀rọ̀ tí ó kì í mọ̀rọ̀ ẹ̀ ṣe.
Thanks, baby. Oṣé. You know what?
What?
Mo rò pé it's time.
Okay.
Tí màá lọ introduce ẹ sí àwọn big boys.
Okay.
We are colleagues. Ó dẹ̀ ní báàgì tá a ti máa ń ṣe meeting.
Really?
Mo rò pé tá a bá débẹ̀ tán bá rí i pé you are a big lady. Don't let me use big girl. Tí wọ́n bá rí i pé big lady ni ẹ́, then ìtọ́ máa fẹ́ over then a máa mú bẹ́ẹ̀.
Oh wow, that's nice. I can't wait. Okay, ọjọ́ ọ̀la máa lọ then.
I think this evening will be better.
This evening or tomorrow evening?
This evening or tomorrow morning. Anyone.
Okay, that's nice. Oh, am I sleeping here tonight?
I don't know. Depends on you.
I'm sleeping here tonight.
Ah!
Let's get
Mi ò lè jẹ́ káwọn ọmọ ẹlẹ́sẹ̀ toothpick ẹ kó wá gba sweetheart mi. Ẹ kò sí wàhálà there. I will spend my night there. So.
Ẹ̀yin ẹlẹgbẹ́ mi, a kú àṣekù ọdún, a kú pọ̀pọ̀ ṣinṣin, àṣeyíṣẹ́ mi.
Àṣẹ.
Ẹ̀yin ẹlẹgbẹ́ mi o, gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé ọdọọdún tá a bá ti ṣe àjọ̀dún wa tán báyìí, ńlá mọ́ ránṣẹ́ pé àwọn ènìyàn wa tó wà nínú ayé wípé kí wọ́n darí wálé, torí pé àjò ni wọ́n wà, ibi nílé wọn.
Bẹ́ẹ̀ni.
Wàyí o, táwa lẹ́yìn rò pé ó kàn tá a fẹ́ kó wálé.
Àníkẹ́ ni olórí toró ti bá wa dá májẹ̀mú, ó sì gbọ́dọ̀ mú ṣẹ ni.
Bẹ́ẹ̀ ni, àjò tí ẹ lè dùndùn kó dàbí ilé ara wa ni, ó sì gbọ́dọ̀ padà sáàrin wa.
Tó wá jẹ́ pé bẹ́ẹ̀ náà ni olórí, nígbà tí ẹ̀kan kò tún pẹ́ mọ́, ká lè tè pé wálé náà ni.
Ó ti wá dáa báwọn, ìwọ náà láàrùn sórílẹ̀ ayé. Ibikíbi tí Àníkẹ́ bá wà, bó bá ń sùn máa mú bọ̀, bó bá ń jẹun lọ́wọ́ máa mú bọ̀. Ipò yòówù tí Àníkẹ́ bá wà lọ́wọ́lọ́wọ́, rí pé ó mú wá sí ààrẹ.
Kò sí wàhálà olórí.
Ó ti wá di ṣíṣe nù, bọ́kọ́ bá roko ọkọ adé.
Àṣẹ.
Gbóná nígbà tí wọ́n já omi 15 tó wá da 13 sínú deep freezer, tó bá fẹ́ omi gbóná, kí la fẹ́ ta?
Nígbà tó jẹ́ pé àwọn NEPA yìí tún múná wá sódà wá lè tutù, omi tútù ló dẹ̀ tún máa ń yá ń bì báyìí.
Àní what of ten tó bá fẹ́ ra gbígbóná bá wà?
Mummy àmà ta ilé fún àwọn ká gbà mí.
Kẹ́ ẹ gbà mí pé mọ̀ pé àwọn olómi yín kàtìkàtì náà máa ń ṣe, ẹ lè pè wọ́n sí nǹkan sọ pé àwọn wà ní.
Ẹni tó bá dẹ̀ fún omi tútù máa ra ilé, omi gbígbóná máa ra.
Mọ́mí, ẹ ká sọ ma. Mọ́mí, bíbí ilẹ̀ wà ní.
Bíbí ni.
Mo rí Bọ́lájí lẹ́ẹ̀kan, èrò pé lórí ó dà ń pé ó ní gángangan.
Bọ́lájí mo lọ
Bọ́lájí èwo?
Bọ́lájí yìí, ṣé mo máa ṣe Bọ́lájí mọ́?
Bọ́lájí àbúrò mi.
Àbúrò ẹ̀.
Bọ́lájí.
Alpha alpha, èlò lónìí, èlò lónìí ká lọ.
Àti jáde lọ, Ọlọ́run ti máa jẹ́ ìyá ayé ẹ pẹ̀lú lọ́mọ àlè.
Orí ẹ burú.
O ti máa ń dánu jù, wọ́n yá wèrè
Ara plus
500, 200, 200.
₦500 lọ́wọ́.
Ó yẹ lẹ̀, kó yẹ lẹ̀, ó yá iwájú ọgbọ́n ọgbọ́n, ó yá ilẹ̀, ó yá yá wèrè, ó yá yá dà.
Èlò lówó wa.
₦500
Ẹ ọjọ́
500.
Mo bí wọ́n ṣe já wọlé.
Ìyá, kí ló ṣe yín?
Ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Ẹ bẹ̀rẹ̀ ayé. Ẹ kú ni.
Ẹdùn ẹdùn tí ẹ gbádùn sá. Kí ló lè yín bọ̀? Ẹ já wèrè ni.
Mo fẹ́ rí yín, ìrànlọ́wọ́ yín ni mo bá wà.
Ìrànlọ́wọ́.
Owó kọ́ mo
Ok, ẹ fẹ́ mu sìgá.
Ibi jẹ́ charity.
Ẹjọ ẹjọ ẹjọ. Ọlọ́run kankan wọ́n kan wọ mẹ́ta tó fi ń bí àwọn tẹ̀. Wọ́n ti jẹ́ yín dànù.
Màmá, ẹ súnmọ́ bí, ẹ súnmọ́ bí.
Bẹ́ẹ̀ni làwọn bá ti wẹ̀ máa kó bàtà yín dànù ní bọ̀ tó ẹgbẹ́ girama mi náà kọ́ làbẹ́ ti wà láyé. Ẹ̀dẹ̀ wá ń tẹ́wọ̀ ẹ̀.
Ẹ wò kíkí yẹn pọ̀, kí lẹ fẹ́ ẹ ṣe, ẹ ṣe ẹ kúrò ẹ̀ ń ga.
Ọmọ kan ni mo fẹ́ kẹ́ ẹ bá mi gbé láti ibi tó wà wá sílé ọ̀dọ̀ mi. Ó dàbí ó ní skọ́skọ́, agbára mi ò wá ká. Ṣé mo kọkùnrin lẹ́yìn mo wá fẹ́
Ṣé bí jẹ́ yàbá yìí?
Ṣé ẹ ya wèrè? Ẹ dúró, ṣé ìwò tẹ́ ń wò wá? Ajá máa tó ń wo wèrè àbí?
Ó yà mí lẹ́nu. Àbá jẹ́ òṣìṣẹ́ ìjọba tẹ̀lé èkó bóyá àrẹ̀kẹ́
Sá kó wèrè bí báyìí.
Àbẹ́ ẹ̀kọ́ ìjọ, torí Ọlọ́run, kẹ́kàn bá mi gbé wọlé ọ̀dọ̀ mi, agbára mi ò ká.
Ṣáà wá jẹ́ wèrè. Màmá, owó nìyẹn màá bá dé gbà.
Ẹ fún wa m, ẹ fún wa m.
1 million.
Wèrè la pè.
Àmọ̀ bóyá wọ́n èèyàn kẹ́ bóyá fẹ́ lò ní.
Mi ń lò ó, mi ń lò ó.
Ẹ̀yin lẹ sọ fún wa.
Ẹ máa fún yín ní
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ náà.
Máa fún yín ní 550,000.
Màmá bọ̀ 500 lẹ pé sí 500,000 lẹ pé.
50,000, ẹ jọ̀ọ́.
50.
Owó kí ni 50,000 aláyé?
Jọ̀ọ́.
Ó kéré náà.
Ó jẹ gbó jẹ gbó.
Nítorí bẹ́ẹ̀ yà wèrè ju wèrè lọ. Tó bá rí wèrè ju ó yà wèrè.
Ẹgbẹ́ máa gbójú yìí.
Máa
Fún lọ́wọ́ mi jọ.
Ẹ kò gbẹ wá,
Ẹ fẹ́ lọ́wọ́ mi jọ. Ẹ wọ màmá yẹn
Ẹ já lọ bẹ̀.
Ẹ gbọ́ màmá.
Ìyá ó yá níṣó.
Ẹ má sáré náà.
Ẹ má sáré gbogbo náà lè wèrè ju wèrè lọ. Kéré àwọn àmì tì ní.
Obìnrin. Obìnrin mo fọ́ o.
Bọ́lájí.
Ọmọ náà ná o. Ọlọ́run.
Ah, fine girl.
Tọmọ yìí tó bá ti gbá.
Ele ọmọ ayé lele. Ọmọ ayé lele Ọlọ́run.
Ẹ ara kúrò. Súnmọ́ súnmọ́. Gbéwèrè gbéwèrè.
Ẹ gbé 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 tọ́.
Ara gbéwèrè gbéwèrè.
Màmá ẹgbẹ̀rẹ̀ mẹ́kẹ́ ṣe ti máa mọ́kàn sẹ́lá àtẹ ń wọ̀ ọ́ lọ nílùú China gan nígbà tí Laminchi àbúrò Kẹ́mi tó ya wèrè kúnlé ta ló bá mú.
Alájọ yìí lójú.
Gbéwèrè gbéwèrè.
Àbúrò Lẹ́mi ń nǹkan ta ló
Wèrè gbéwèrè.
Aláyé ó yá ó yá gbéwèrè.
Tí àwọn tí wọ́n máa mọ́ bọ̀ wá ṣe bí ọ̀bọ ni.
Eléyìí
Ọmọ ọjà. Wèrè tó jáde lé.
Mo fẹ́ lọ gbé nìyẹn o.
Aláyé.
Gbọ́mọ ẹ̀ wá wèrè jáde jẹ́ ló pé o.
Wèrè wèrè wèrè.
Wèrè
Ó tún ní ilé àmọ́ sí wèrè mú. Ẹ jọ ṣé yẹ́lò ní sọ́mọ̀ ni?
Irọ́ green.
Ó ti jẹ́ wèrè ẹlẹ́yọ̀ kì í ṣe wèrè tó ń lò.
Gbéwèrè
Wèrè original nílé.
Gbéwèrè jọ.
Ìyẹn lọ́kùtà máa ń lórí ìṣòro. Ìwọ náà bọ̀ ẹ̀ ẹ bàbá ẹ bá kó yàrá ìjọ.
Ẹ wá kó.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Oṣù wèrè kúlé.
Ọ̀yà ọ̀yà màmá ó wà yàrá ìjọ.
Ẹ jẹ́ kí ayọ̀ lọ. Ẹ jẹ́ kí ayọ̀ lọ.
Ẹ máa sọ. Màmá ẹ máa sọ.
Mo fọ́ wèrè lórí.
Ẹ máa sọ́wọ́, ẹ máa sọ́wọ́, ẹ máa sọ́wọ́ ilé.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Ẹ máa sọ. Ẹ máa sọ ọ̀yà ìjà ẹ lọ fún àdúrà jẹ. Ẹ fi Bọ́lájí lẹ̀ lọ́ bá bó wa lọ́ bá bó wa jẹ jọ. Ẹ yà fún kàlẹ́ yẹn lórí ní sẹ́ ẹ sọ pé Bọ́lájí Bọ́lájí.
Ní orúkọ Jésù, Olúwa gbàdúrà fún ọmọ rẹ, dáwọ́lé ọmọ rẹ, kó rà àánú gbà. Jésù Olúwa wa. Àǹtí, ẹ jókòó. Gẹ́gẹ́ bí mo ṣe ń ṣàlàyé fún lẹ́ẹ̀kan. Bíbélì wípé ọkọ ni olówó orí aya. Ẹ máa fún ọkọ yín ní àpọ́nlé tó tọ́. Àti wípé bẹ́yìn gan ṣe múra yìí kò jọ gẹ́gẹ́ bí obìnrin Kìrìsìtẹ́nì dáadáa. Nítorí wípé Bíbélì wípé kí ọkùnrin kó má ṣe mú ohun tí ń ṣe ti obìnrin lò, kí obìnrin kó dẹ̀ má ṣe mú ohun tí ń ṣe ti ọkùnrin. Kò sí bẹ́ẹ̀ ni máa ṣe gbogbo eléyìí tínú ọkọ yín máa dùn sí tó máa máa fàjà. Ṣọ́ ẹ. Ṣùgbọ́n mo ní ìgbàgbọ́ wípé Ọlọ́run yóò gbàgbọ́ sínú ilé yín. Ẹ ṣe àtúnṣe tó pé, Olúwa yóò ràn yín lọ́wọ́. Tẹ́ bá délé, bá mi kí dáàdì yín. Ọlọ́run á wà pẹ̀lú yín. Ẹ bá mi kí wọn o.
Àlàáfíà o.
Àlàáfíà fẹ́ tí ń bọ̀. Ah, mami, akújọ mẹ́ta. Ẹ pẹ̀lẹ́ mà. Àǹtí, ẹ bá mi gbé àga yẹn tí ẹ̀yin òfin jókòó. Ẹ jókòó mọ́ mi. Ẹ pẹ̀lẹ́. Mà, ìgbà tí mo rí kọ́ yín, ó surprise mi.
Ó ti sú mi. Ó sú mi, kò tiẹ̀ yé mi rárá. Bá ṣe ń gbìyànjú pé ká tiẹ̀ rí mú ká rí mú, irọ́ ni. Ó ń sá kiri ni, agbára mi ò ká rárá. Ẹ ṣàánú mi, ẹ mọ̀ pé mo sọ lọ́jọ́ yẹn. Ẹ́ gbogbo tẹ́ ní àṣẹ ni mo ṣe. Ẹ gbà mí.
Mọ́mì, kò sí ogun tí Ọlọ́run ò lè ṣe. Níwọ̀n bàgbà tí ìṣẹ̀lẹ̀ yìí tó jẹ́ pàdé bọ́ ṣáájú, ogun tó ṣẹlẹ̀ yìí kì í ṣogun tiyín, ogun tí Ọlọ́run ni. Mo ní ìgbàgbọ́ wípé nígbà tí a bá gbé ọ̀pá àdúrà sókè, Ọlọ́run á bá ayé, yóò bá ayé rẹ̀ pàdé.
Àmín Jésù.
Kò sí ogun tó lè tọ́lọ́run ò lè ṣe. Ẹ jẹ́ kí a gbàdúrà ní orúkọ Jésù.
Ẹ ṣé sà. Àmín Jésù.
Ọlọ́run gbàdúrà fún wọn.
Àmín Jésù.
Darapọ̀ mọ́ wọn.
Àmín Jésù.
Oyinbo. Oyinbo.
Oyinbo! Oyinbo, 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 Oyinbo! Oyinbo!
Àníkẹ́, òkúrin, ó káàbọ̀ padà sáàrin wa, òkú fọmọnìyàn ṣe.
Ẹ ṣeun ẹ̀yin ẹlẹgbẹ́ mi, olórí. Kí ló tẹ̀ fún mi lákòókò díẹ̀ sí kẹ́ tó wá mú mi?
Ṣé wò mọ̀ wípé ní ìṣẹ́jú, ní wákàtí nǹkan, ní ọjọ́ òun gangan, ìní àsìkò rẹ tó lórí ilẹ̀ alààyè?
Àmọ́ olórí, ṣé ẹ wò ṣàlàyé fún yín ni ipò tó bá mi lásìkò tó wá mú mi? Gbọ́.
Bẹ́ẹ̀ ni olórí, ipò tó burú jáì ni. Ọkùnrin mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ló ń bá ní àṣepọ̀ lọ́wọ́, kódà àánú rẹ̀ ṣe mí o.
Hey! Ọmọ adarí wọn, ọmọ ènìyàn máa burú o. Ah ah. Wọ́n sì mọ ọ̀rọ̀ lọ́kàn ara wọn wípé ohun táwọn ṣe fún ọ bóyá lọ́gbẹ̀mí rẹ, láì mọ̀ wípé àkókò tiẹ̀ ló ti tó. Ó dáná, kí lẹ wá rò pa lè ṣe fún gbogbo àwọn wọ̀nyí?
Olórí, ká pa wọ́n ni. Ẹni tó bá ti ṣe tẹ́nìkan ò ṣe rí, ó di dandan kójú rẹ̀ rí tó ju ẹnìkan ò rí rí.
Bẹ́ẹ̀ni, ikú lèrè ẹ̀ṣẹ̀.
Ó ti di àṣẹ. Nígbà tí ó bá fi tó ọjọ́ 7 lónìí, gbogbo wọn ò filẹ̀ ṣaṣọ bora ni.
Àṣẹ.
A ti fi wàdùwàdù jàdánù rí kọ̀ báyìí. Bọ́mọdé bá peku yóò dá jẹ, tó bá pẹyẹ yóò dá jẹ, àti wá pààrọ̀ gidigba wálé báyìí. Ṣẹlẹ̀ kọ̀ọ̀run ò máa polówó òkú kíkankíkan báyìí. Takun lélẹ̀. Hello.
Sẹ́mi Sakúlẹ̀ nìyẹn.
Ẹ̀hẹ́n, ẹ Kúnlé náà ní kí ló ń ṣẹlẹ̀?
Ẹ jọ torí mo fẹ́ rí yín ni.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ pásítọ̀ wa wọ́n ń ṣèrà padà fẹ́ nìkan lánàá ni ẹnìyẹn bá kú mọ́ lọ́wọ́. Mo wá gbé bóyá kẹ́ yọjú sí mi.
Pásítọ̀, kí wàá ní kí n ṣe sí i?
Ìgbọ́n pásítọ̀ tí wàá wà station báyìí, mo wá gbé bóyá kẹ́ yọjú sí wa.
Sẹ́sọ̀ fún mi pé mo bá yín pààyàn ni. Wẹ́wẹ́wẹ́ kó rí mú ikùn bí èmi gan tèmi ń bá mi lọ́wọ́lọ́wọ́ báyìí.
Mo ń wò pé bóyá kẹ́ yọjú sí wa ni.
Ẹ lọ́jọ́ ayín station ọ̀rẹ́ kó rí burúkú omi jáde.
Ajá kan jáde àná
Ẹ̀yin ọmọ mi. Ẹ lẹ Ẹ kú àtàárọ̀.
ẹ káwọ.
Ẹ̀yin ohun tí mo rí inú ilé ò dáa o.
Alátàwọn alára náà ò dáa.
Bẹ́ẹ̀ ni bàbá, àlá burúkú lálá.
Kò yẹ kẹ́ wá wà ń bí, ẹ gbọ́dọ̀ wá, kò yẹ kẹ́ wà ń bí. Bíbá ẹ̀kọ́ ló yẹ wà.
Ibo wà ní.
Ẹ ikú ń rìn lórí yín tó.
Yé
Àlórí ẹ̀yin mẹ́rẹ̀ẹ̀rin. Ikú ń bọ́ ọmọ rìn ọmọ òfura, ẹ wò ó, ẹ ti lọ gbé yàn bí tọwọ́ yín ò ti tágbọ̀n. Bẹ́ẹ̀ ni, ó sì di dandan kẹ́ ẹ kú ẹ kú. Sẹ́ẹ̀rí ẹ ti kọ́ róró ń rù. Ẹ ti lọ gbé yàn bí tọwọ́ yín ò ti tẹ́wá gbọ̀n. Nítorí náà ikú ni o.
Ikú báwo?
Ikú ni
ẹ. Ẹ dẹ̀ ń sọ ní ẹ̀kọ́ àtàrà ikú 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 ó sì ń dùn lẹ́nu ikú ikú.
Òótọ́ ni bàbá, ṣé kú ìsì ni? Ṣé kú ìsì ni?
Ẹ fara burúkú yín balẹ̀. Ẹ wo ọjọ́ 7 náà fún yín tẹ́ fi kú, ọjọ́ 7 jẹ́ mú nǹkan kà. Nísìnyí lọ́jọ́ kejì, ìyẹn túmọ̀ sí pé ó kọjọ́ 5 fún yín tẹ́ lò lórí ìtẹ́. Nítorí àwọn tẹ́ ẹ ṣẹ̀, àwọn tẹ́ ẹ ṣẹ̀, wọ́n fi kú wá yín kiri. Mi ò sì ní fẹ́ kán fi kú ká yín mọ́ bí. Káwọn ọlọ́pàá mọ́ bá kó mi mọ́ yín. Ẹ̀yin ẹ mọ́ gbọ́. Ṣe rí ẹ tètè ṣe kíni, ẹ tètè gbé ìgbésẹ̀, ìgbésẹ̀ akọni o. Ẹ mọ irú kú tẹ́ kú.
Ẹ jẹ́ n ṣàlàyé rẹ̀ fún yín tí ò bá yé yín. Bí kẹ́ ẹ rí nǹkan kan tí ó kì yín lọ́rùn mọ́lẹ̀ kíṣan ẹ mọ bólógbò bá mú adìyẹ yóò wá gbé yín lọ sókè bí lálá tó rókè, yóò wá lá yín mọ́lẹ̀ bí ẹ̀mẹ́jọ tẹ́pìn yankanyanka. Àwọn òbí yín, àwọn mọ̀lẹ́bí yín wọ̀n ní pàtì ara yín ṣá. Bí wọ́n kìlọ̀ fún yín pé obìnrin ò gbúdọ̀ kú mọ́ yín lábẹ́ ni. Bẹ́ẹ̀ni. Èyí tó sì wá kú mọ́ yín lábẹ́, ẹ mọ inú ẹgbẹ́ tó sì wá, ẹgbẹ́ ńlá ni. Alágbára ọmọ nísinsìnyí. Ẹ jẹ́ n sọ kíní kan fún yín o, ikú ń gbóná. Bóyá ẹ̀yìn ìkànnú yín ni, bóyá yóò lọ bẹ́ sódò ni, bóyá èmi ò lọ gbẹ̀mí ara ẹ̀ tí ó gunra rẹ̀ lọ́bẹ̀. Ẹni tí ó bá mú májèlé inú yín kó tètè lọ mú.
Kí ló dé? Bàbá.
Téèyàn bàbá yẹn rìnrìn àjò, ó yẹ kéèyàn wo ẹni téèyàn bá rìn, téèyàn bàbá yẹn ṣe nǹkan papọ̀, èèyàn gbọ́dọ̀ máa rò pé irú èèyàn wo ni mo fẹ́ bá ṣe o. Bẹ́ẹ̀ bá ṣiṣẹ́ Ọlọ́run gan, ó yẹ kéèyàn wo pé irú èèyàn wo ni mo fẹ́ bá ṣiṣẹ́ Ọlọ́run. Kì í ṣe pé bóyá àwọn ṣàkúṣàkú pásítọ̀ tí wọ́n wọ́n ní nìṣẹ́ òní wọn náà sọ lúwẹ̀ sínú àjàgà yìí láì jẹ́ pé bóyá mo kó community jẹ. Kéèyàn Ọlọ́run wọ́n gbọ́.
Ẹ̀sọ́ ohun tó ń ṣe yìí o, àwọn ọmọ ogun tó yẹ ká fi sí. Tẹ́ bá sọ ohun tó ń ṣe yín, tẹ́ bá sọ ohun tó ń ṣe yín, àwọn ọmọ ogun tó yẹ ká fi sí. Láì ṣègbè kéèyàn máa pòṣe. Ìgbín pòṣe kú báyìí lórí kété. Wọ́n fẹ́ forúbọ, àpòṣe. Wọ́n fẹ́ díjẹ, àpòṣe. Wọ́n fẹ́ kì mọ́lẹ̀, àpòṣe. Wọ́n rí iye, àpòṣe. Tí gbìn òṣè ni. Máa pòṣe, máa pòṣe. Níbi tọ́rọ̀ kan bá tẹ̀ dùn yàn lọ́kàn, tọ́rọ̀ kan bá dùn yàn lọ́kàn, á dẹ̀ pẹ́ ní kejì o, á pẹ́ ní tọ́jú wa o, á dẹ̀ bá sọ̀rọ̀, ọ̀rọ̀ báyìí ń dùn mí o, nǹkan bá báyìí ló ń ṣe mí o, nǹkan kan, á bá sọ̀rọ̀, kò bẹ́ẹ̀ ní kejì sọ̀rọ̀, òṣèlú kejì náà, ó bẹ̀rẹ̀ sí pàṣánù, ó wí òróró lẹ́yìn ọ̀rọ̀, ó ṣe, wá sọ̀rọ̀ dẹ́, á pòṣe. Kí ló dé? Ìgbín. Ìgbín tẹnu bí ògùn. Ìgbín kẹ̀dẹ̀ kò gbọ́dọ̀ fẹ́nu kọ́yọ̀. Mi máa sọ̀rọ̀ ẹ̀dẹ̀gbẹ̀ báyìí nísìnyí, ó parí nìyẹn. Èèyàn wa, rogo mi, wo bí wa, aláyé, wọ́n ní mo bá wí.
Sí òsì kí tún ni kí látún rí gbọ́ báyìí
Ẹ máa rí gbọ́, ẹ máa rí gbọ́, èmi àti ẹ wà bí àwa no problem. Ní ayé ọjọ́ sí nínú Bíbélì, Jósẹ́fù.
Wọ́n má tún sọ̀rọ̀ Joseph olórí burúkú lọ tó kí sọ́ọ́ síbi.
Jósẹ́fù náà fi sínú túbú, irú túbú Jósẹ́fù òun la wà yìí. Jọ̀tún ọlọ́gbà tí Jósẹ́fù kò ń túbú, kí ló lọ ṣe? Ṣé kò lọ jọba? Jọ tábà kò ń gba ìbò ló máa fà lọ.
Ebi ló máa pa wá kú.
Ebi wo ló ń pa wá?
Ọba wèrè wo sọ́jọba délé yìí ni sáàjẹ́ Joseph ṣé irú sẹ́ẹ̀lì eléyìí náà fi Joseph sí ni.
Láyé ìgbà yẹn Jósẹ́fù jọba, táwa bá jáde kó ń bí kò sí tá a lè dà, a lè dolówó dọlọ́lá dọlọ́rọ̀, má ro rẹ̀ pin.
Ọ̀dà tọba ti kó mi lọ́jà Ààrẹ Ọ̀nà Kakanfò sọgbọ́ kọ́ńtẹ́tì gbogbo ṣọ́ọ̀ṣì.
Òbí.
Ṣe ẹnu ò ṣe é, ariwo kọ́ ni music o, MC Barẹ̀ ló máa ń pariwo, ariwo kọ́ ni music.
Ọ̀rẹ́ ojú ẹ̀ ká ló gbẹ́sẹ̀ díẹ̀ sí. Má tẹ̀lé, má tẹ̀lé.
Daniel! Ah, kí ló ṣe? Daniel! Daniel! Daniel!
Pẹ̀lú ààrẹ yìí ni ẹ kọ́ pọ̀ ó yá. Bá a ṣe àti ẹ̀kọ́ kú sẹ́gbẹ̀ẹ́ bí onáwó kú sàn. Ń bọ̀.
Pásítọ̀, ó ṣe rí nìyẹn, kọ́nà mọ̀ jẹ́ ká bímọ ọ̀run.
Àmín o.
Kẹ́sì máa wù ú. Ọmọ tá à ń sọ̀rọ̀ rẹ̀ kì í ṣàwárà bíi láti gbà tí àwọn pẹ́rẹ́ǹtì ẹ̀ ti kú láti ń ṣèyá, láti ń ṣe bàbá fún un.
Àbí Ọlọ́run ṣàánú mi, èmi mo gbé dàgbà o.
Ẹ ní rí wàhálà, ẹ ní rí wàhálà.
Àmín Jésù. Àmín.
Mo kí yín kú oríire, nítorí kò sí ìdùnnú fún ẹnìkan tí ń dárìn lọ. Tó bá ṣubú, kò sẹ́ni tó máa ràn lọ́wọ́. Ẹ wo bàbá adáwò ní ìjókòó yìí, ìránṣẹ́ Ọlọ́run ni wọ́n, olùdásílẹ̀ ni wọ́n pẹ̀lú. Wọ́n wá kí mi lálejò.
Ẹ káàbọ̀ sà. Ẹ kú iṣẹ́ Olúwa. Àmín Jésù.
Pásítọ̀ Matthew, mo rí pé ẹ gbọ́ gbogbo àwọn nǹkan tí wọ́n ṣàlàyé.
Dúpẹ́ fún Ọlọ́run. Jésù ṣeun ní ayé. Ní orúkọ Jésù.
Àmín.
Ní agbára ẹ̀jẹ̀ Jésù.
Àmín.
Olúwa Ọlọ́run Elédùmarè, àwa dúpẹ́ ní ọwọ́ rẹ. Ìwọ ni ó wà ní ìjẹta, ìwọ ni ó wà ní àná, ìwọ náà ló wà lẹ́nìí, ìwọ náà ló sì wà ní ọ̀la. Gbogbo ohun tí a bá fi ṣe àdúrà níbí lẹ́nìí, Jésù wá ṣàgbàdúrà wa.
Àmín.
Ní orúkọ Jésù.
Àmín.
Mo pa á láṣẹ ní wákàtí àti ọ̀wọ̀ yìí, gbogbo àlejò kí àlejò tó wà nínú àgọ́ ara ọmọ náà, lórúkọ Jésù, yá kó jáde.
Àmín.
Bíbélì wípé ní orúkọ Olúwa kí gbogbo orí kókó máa wólẹ̀. Tó bá rí bẹ́ẹ̀, mo pa á ní àṣẹ lórúkọ Jésù. Ó lárí màrí kàmá ṣí ìdarí là pàtà Jesus Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Bàbá wa, ibi tẹ́ ẹ jókòó sí ìkọlù yẹn kẹ́ ẹ jókòó sí lọ́wọ́lọ́wọ́ báyìí, nítorí pé wàhálà ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Tí ẹ bá pẹ́ jù níbi tẹ́ ẹ wà yìí, Ọlọ́run jẹ́ ká yóò gbomi lójú yín.
Àmín Jésù.
Ẹ gbéra, ẹ lọ mú arákùnrin náà wá, nítorí pé ó ti wà ní bèbè ikú. Bí ẹ̀mí ṣe ń sọ fún mi, ó ti wà ní bèbè ikú lọ́wọ́lọ́wọ́.
Yọ yọ yọ, ẹ má
Ìfẹ́ bí Jésù ilé lẹ́lẹ́ yìí tí bàbá aládùúrà ń sọ.
Ṣé arákùnrin náà ni?
Bẹ́ẹ̀ni pásítọ̀, ọjọ́ tó ti ń peku níṣẹ́ ló ń dá jẹ, lọ́jọ́ tó ti ń pẹja níṣẹ́ ní ń dá jẹ. Ó wá pọ̀rọ̀ gidigba tán báyìí, ó wá gbé wá káwa mọ́lé.
Ó gbé wá o.
Pásítọ̀, Ọlọ́run ní yáyé tètè lé bóyá òkú ẹ̀ làbàgbá torí pọ́ǹsì làbá lọ́wọ́ ẹ̀ tó fẹ́ gbé jẹ. Ẹ gbà wá o.
Hallelujah. Hallelujah. Bàbá.
Alàgbà.
Ọ̀rọ̀ Ọlọ́run kì í parọ́, òtítọ́ ni ọ̀rọ̀ Olúwa.
Bẹ́ẹ̀ni.
Ṣé rí arákùnrin tẹ́ ń wò yìí? Olúwa ló jẹ́ kẹ́ ẹ tètè mú wá.
Ah, Olúwo ṣé o. Ṣé o ṣé.
Kò sí ogun kan tí Ọlọ́run kò lè ṣẹ́. Ọlọ́run sì ń bẹ láàyè síbẹ̀. Pastor Matthew, ẹ kúnlẹ̀, jẹ́ á gbàdúrà. Ọlọ́run ìpè bàbá lọ́lá, Ọlọ́run ìpè Àkàndé lẹ́dẹ̀, mo ní pé rẹ òkú o, ẹ̀yìn lẹ́sùn o. Olúwa, ó yá, tú àṣírí ìkọ̀kọ̀.
Àmín Jésù.
Olúwa, tú àṣírí ìkọ̀kọ̀.
Àmín Jésù.
Olúwa, tú àṣírí ìkọ̀kọ̀.
Àmín Jésù.
O kò sóhun tó ṣòro fún ọ láti ṣe o, kò sóhun tó ṣòro láti ṣe bàbá. Olúwa, tú àṣírí ìkọ̀kọ̀.
Àmín Jésù.
Làríkà làríkà ṣídà ṣídà rábà, tú àṣírí ìkọ̀kọ̀.
Àmín Jésù.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Pastor Matthew, bàbá.
Alàgbà.
Arákùnrin, ohun tá à ń rò ń pọ̀ ọmọkùnrin yìí ó jù bẹ́ẹ̀ lọ o. Gbogbo tó nílò láti lò láyé bó ṣe wà yìí kò ju ọjọ́ 4 lọ.
Kò sí rọ́ńbẹ́ o, kò sí rọ́ńbẹ́ o.
Ó ti fọ́gbà yẹ́ga.
Kò sí rọ́ńbẹ́, pásítọ̀, kò sí rọ́ńbẹ́. Ṣẹ́ẹ̀rì mẹ́rin ni wa, mẹ́ta dẹ̀ ti kú nu wa, èmi nìkan ló kù. Àwa mẹ́mẹ́rin tí mo sọ yẹn, a máa ń rape àwọn obìnrin ni, àdẹ̀tà bá ti rape wọn tán, a fi handkerchief white a fi máa nu ojú ara wa. Wọ́n dẹ̀ ní anybody ò gbọ́dọ̀ kú mọ́ wa lábẹ́. Àmì ìta ṣe last week, ó kú mọ́ wa lábẹ́. A dẹ̀ lọ sọ́wọ́ babaláwo, wọ́n lọ́jọ́ 7 la ní pé ikú gbóná la máa kú, kẹ́gbọ́n lọ́mọ parẹ́. Kọ́lá ti kú, ara plus ti kú, Daniel náà ti kú, èmi nìkan ló kù. Ẹ wo, ẹ jẹ́ kí n máa lọ tẹ́ ẹ bá ti lè ṣe kíkú gbóná tó dé.
Pastor Matthew.
Òótọ́ ọ̀rọ̀ wọn sọ o.
Bíbélì wípé ó ní àwọn ènìyàn mi ṣègbé nítorí pé wọn kò ní ìmọ̀, ṣùgbọ́n kò sí ẹni tí Ọlọ́run ò lè gbà. Ọlọ́run ìpè bàbá mi Ayọ̀ Babalọ́lá ń bẹ láàyè síbẹ̀. Ọlọ́run ìpè bàbá mi Àkàndé ń bẹ láàyè síbẹ̀. Bíbélì wípé ó ní ẹ tọ̀ mí wá, gbogbo ẹni tó ń ṣiṣẹ́ àti ẹni tó ń ṣiṣẹ́, àjàgà mi rọrùn, ẹrù mi sì fúyẹ́, èmi ó sì fún yín ní ìsinmi. Nítorí pé ó tọ̀ Ọlọ́run wá, ìsinmi yóò jẹ́ tiẹ̀.
Àmín Jésù.
Bíbélì pé tí ènìyàn bá mọ ara rẹ̀ ní ẹlẹ́ṣẹ̀ tó kọ ẹ̀ṣẹ̀ rẹ̀ sílẹ̀, ó ní yóò di àtúnbí. Nítorí pé o ti kọ ẹ̀ṣẹ̀ rẹ̀ sílẹ̀ tó o sì ní ìgbàgbọ́, wàá yè.
Àmín Jésù.
Máa wí tẹ̀lé mi: Olúwa, gbà mí, èmi kì yóò kú.
Olúwa, gbà mí, Èmi kì yóò kú.
Olúwa, gbà mí, bí kò ṣe yíyè, bẹ́ẹ̀ ni yóò rí.
Olúwa, gbà mí, bí kò ṣe yíyè, Bẹ́ẹ̀ ni yóò rí.
Ó ti rí bẹ́ẹ̀.
Àmín Jésù.
Jésù Olúwa wa.
Àmín.
Àmọ́ màá fún ọ ní àwọn nǹkan kankan. Màá fún ọ ní oró mustadi 7, wàá fi sí ìgbèrí bẹ́ẹ̀dì rẹ tí o bá ti fẹ́ sùn lálẹ́. Ohunkóhun tó o bá rí kílì ó tó mọ́, Olúwa yóò tọ́ ọ sọ́nà.
Wàá fi mọ pàtó irú obìnrin tó kọsẹ̀ látara rẹ̀. Láì jẹ́ bẹ́ẹ̀, láì jẹ́ bẹ́ẹ̀, oh, Pastor Matthew, Pastor Matthew, ó ní agbára.
Pastor, Pastor. Ṣé wá rí i pé ó yẹ ká dúró ti Olúwa pẹ̀lú inú kan? Kò dẹ̀ yẹ ká sin Ọlọ́run pẹ̀lú mámónì. Ọ̀nà ìparun ló máa lídìí èèyàn sí. Tásìkò ọ̀hún bá wá tó, kò sí ẹ̀dá náà tó lè yọni nínú ìparun náà. Ṣùgbọ́n ṣe rí bẹ́ẹ̀ ṣe wà yìí, kò sí ìrònúpìwàdà èyí tó jù lọ́dọ̀ Olúwa, kò sì sí ìbéèrè tí Olúwa kò lè gbọ́. Tí a bá ké pe Olúwa, ó dá mi lójú pé yóò yọ yín nínú àjàgà yìí. Ṣe rí lásìkò yìí, tẹ́ ẹ bá ní ìgbàgbọ́ irú èyí tí èmi ní, wípé tá a bá pe Olúwa yóò dá wa lóhùn. Kò sí ìdáríjì tó jù níwájú Olúwa, kò sì sí bá ṣe lè ké pè tí kò ní dá wa lóhùn. Tí ẹ bá lè jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ yín, tẹ́ sì ní ìgbàgbọ́ wípé ẹ ní ṣerú ẹ̀ mọ́, ọba tó dára ní Olúwa. Nítorí ìdí èyí, ẹ díjú, ẹ jẹ́ ká gbàdúrà ní orúkọ Jésù. Ẹ wò, tí mo bá ń gbàdúrà ẹ máa ṣàmì ni o. Ní orúkọ Jésù.
Àmín.
Ní agbára ẹ̀jẹ̀ Jésù.
Àmín.
Olúwa Ọlọ́run lágbára, àwọn ọ̀rẹ́ ṣẹ́wọ̀n yìí àfi wọ́n sí iwájú rẹ, gbogbo ọ̀nà tí wọ́n fi dẹ́ṣẹ̀, Olúwa foríjì wọ́n.
Àmín.
Olúwa o, wọ́n tó di agbára lónìí lónìí, bá mi yọ àwọn ọ̀rẹ́ṣẹ̀ kó nínú àjàgà yìí.
Àmín, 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 àmín. Àti ṣe bẹ́ẹ̀ ní ara ṣe o, àbòsí yẹn là wá. Àmín, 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 àmín. Àti ṣe bẹ́ẹ̀ ní ara ṣe o, àforíjì la lè wá. Àmín, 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 àmín. Àti Jésù ẹ bẹ̀bẹ̀.
Wá wá wá, kí ló ṣẹlẹ̀? Ibà ọ̀sìn pariwo náà, ẹgbẹ́ tó ṣe pé àforíjì rẹ̀ là wá. Bí Jésù gan bá dé tó fún lóhùn wa, yóò sá padà ni.
Kò lè sá padà, kò sí tí Jésù bẹ̀rù. Bẹ́ẹ̀ni, Kò sí tí Jésù bẹ̀rù.
Kò sí. Àmín, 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 àmín.
Àti Jésù ẹ bẹ̀bẹ̀.
Ọ ọ ọ àmín, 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 àmín. Ọ ọ ọ ọ ọ.
Ẹ ṣé gan, pásítọ̀. Olúwa yóò mọ̀ bá mi ràn yín lọ́wọ́. Iṣẹ́ tó Olúwa ti parí ni wọ́n máa gbé wá sópin yìí, torí pé ẹni tá a bá ṣe lóore tí ò dúpẹ́, bí ọlọ́ṣà kò ní lẹ́rù. Ẹ̀yin lọ́lọ́run wúlò fún wa lórí Bọ́lájì, ara rẹ̀ fi yá. Ọlọ́run bá yẹn ràn yín lọ́wọ́.
Àmín. Olúwa ló lọ́pẹ́ lọ́dọ̀.
Adúpẹ́ gan-an. Àdúrà yóò ní dòkú lágbára lọ. Ṣọ́ọ̀ṣì yóò ní títì pa o. Àwọn ẹni bí òní wọ bí wà wọ́n ṣe àdúpẹ́ o. Bọ́lájí pẹ̀lẹ́ ṣó wà dáadáa.
Ju gbogbo ẹ̀ lọ. Ọlọ́run ló ní gbogbo ọpẹ́ lọ́dọ̀. Gbogbo ọpẹ́ pátá Ọlọ́run ọba ló ní, nítorí pé kò sí ohun kan tó lè ṣẹlẹ̀ tọ́lọ́run ọba ò mọ̀ sí. Ẹ jẹ́ ká fún Ọlọ́run, ká fún ní gbogbo ọpẹ́. Àmọ́ gbogbo ohun tó kù yìí pátá, a gbọ́dọ̀ tètè gbé ìgbésẹ̀ ní òní, nítorí pé dédé agogo 12 òní la gbọ́dọ̀ ṣe omi ìràpadà fún ìránṣẹ́kùnrin yìí tí ìyàwó rẹ̀ tó gbọ́dọ̀ fi wẹ̀. Ju gbogbo ẹ̀ lọ, arábìnrin, bó fẹ́ kó mọ̀ pé gbogbo nǹkan láyé yìí bọ́lọ́n bá ṣe tó ní o. Má wo ẹ̀ṣẹ̀ arákùnrin yìí, tó bá ní kó wo ẹ̀ṣẹ̀ rẹ̀, o ò ní dáríjì o. Ṣùgbọ́n ṣé ò wá nídìí bí nígbà tí àwọn ọmọ Israẹli lọ sí oko ẹrú? Ṣé ò wá nídìí bí nígbà tí ó tó àkókò fún wọn láti kúrò nílẹ̀ Egypt lọ sí ilẹ̀ Israẹli wọn? Ó nídìí. Ìdí tó wá níyẹn náà ni kó wá wo ti ọmọ tuntun tí kò lẹ́sẹ̀ lọ́rùn láti fi dáríjì ìránṣẹ́kùnrin yìí. Gbogbo ẹ̀ṣẹ̀ yòówù tó bá ṣe ọ́, dáríjì, kó dẹ̀ gbà fọlọ́run ọba.
Mi ti dáríjì, mo ti mọ̀ gbá àkọọ́lẹ̀ tọ́lọ́run kan fún mi ni. Mo ti dáríjì.
Ó ṣé o, Ọlọ́run á dáríjì wọ́n náà gbogbo tó bá ti ṣe.
Ju gbogbo ẹ lọ, ẹjọ́ àmọ́ máa lè báyìí. Tó bá lè dé nǹkan bíi 10, ẹ máa tẹ̀lé wa. Yóò wá gba omi yẹn, ẹ lè gbé lọ bá ọkọ ẹ nílé tó máa fi wẹ̀. Tó bá ti fi wẹ̀ tán ní nǹkan bíi 12 a.m., pẹ̀lú àṣẹ tọ́lọ́run ọba, wàhálà àkókò tó ṣẹlẹ̀.
Àmín, àmín Jésù.
Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run ayé gba ọpẹ́ wa.
Àmín Jésù.
Àníkẹ́, kí ló ń ṣe bíbá?
Ṣé wàá gbowó ẹ̀?
11:45.
Ṣé wàá rò pé o lè escape ẹ̀ ni?
Jọ.
Àwọn pásítọ̀ ti ń gbomi bọ̀ wá fún ẹ, ṣùgbọ́n kán tó gbómi dọ́dọ̀ ẹ̀, èmi gangan àkọ́kọ́ gba ẹ̀mí ẹ̀ náà.
Jọ, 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 má pa mí, jọ.
Ẹni tó bá ṣe nǹkan tẹ́nìkan ò ṣe rí ní ó rí nǹkan tí ẹnìkan ò rí.
Jọ. Jọ, jọ, má pa mí.
Ó ti ṣe, ó ti ṣe títí.
Jọ, Jọ, má pa mí.
Ó ṣe títí ẹ̀, ó ṣe títí ẹ̀.
Pastor, at last, omi tẹ́ gbé fún Bọ́lájí, bó ṣe gbé dé báyìí pé kí a ṣe ètò tẹ́ni ká ṣe, tá a dé nínú rúùmù ẹ̀, a rí tó pọ̀ kàkókò lọ́wọ́ ni gbogbo ògùnyẹ̀jú wa lórí ẹ̀, àgbà tó dákẹ́.
Ìgbà tó kú o, kò gbọ́ràn.
Olúwa ló fún ni, Olúwa náà ló gbà á. Ògo ni fún orúkọ Ọlọ́run lókè ọ̀run. Bíbélì wípé ó ní a fi fún ènìyàn láti kú ní ẹ̀ẹ̀kan ṣoṣo, lẹ́yìn rẹ̀ ìdájọ́ ni. Eléyìí ó kọ́ ọ̀pọ̀lọpọ̀ ọmọkùnrin lẹ́kọ̀ọ́ wípé àti sáré ayé ká sáré mọ níwọ̀n. Bíbélì wípé ẹgbẹ́ búburú ó ń ba ìwà rere jẹ́, àti pé ìbárí ayé ìsọ̀tọ̀ Ọlọ́run ni pẹ̀lú. Ṣẹ́rí gbogbo eré tí Kúnlé sábà yìí, ó ti gbàgbé wípé aṣiwèrè ń kó ọrọ̀ jọ láì mẹ́ni tí ó na. Ṣùgbọ́n o, pàtàkì jùlọ, arábìnrin yìí ní ìyà ò gbọ́dọ̀ jẹ, nítorí pé oyún tó ní oyún sábàbí ni. Kò sí ẹni tó rà àánú gbà nínú àwọn yòókù rẹ̀, Kúnlé nìkan ló rà àánú gbà. Ẹ gbọ́dọ̀ tọ́jú rẹ̀ o, ìyà gbọ́dọ̀ jẹ.
Pásítọ̀, a lè torí pé bóyá Kúnlé ti kú báyìí ká là mọ́ Bọ́lájí rí mọ́. Àmọ́ gbogbo gbìyànjú tó Olúwa bá fún wa lórí ẹ̀, a máa ṣe.
Arábìnrin, sùúrù lónìí wà dẹ́ fún gbogbo fún Ọlọ́run ọba. Ìdí àti wáyé rẹ̀ Ọlọ́run ló yé o. Ẹnìkan ẹ bá wò mí níra, kí ló ṣẹlẹ̀?
Ẹ̀yin já mi jẹ, ẹ̀yin já mi jẹ.
Ẹ wo, ẹ gbé ìfúnná, ẹ gbé ìfúnná.